Lórúkọ Jésù, ẹ máa délé sí i. Let's rise up and begin to jam our hands together as we welcome Dr. Mrs. Apostle Bola Are. Let's make some noise.
Ẹ kú àjọ̀dún olórúkọ Jésù Kristi. Níwòyí àmọ́dún ayẹyẹ yẹn, èyí á lọ ní ìlọ́po 12. In the name of the Father, the Son, and the Holy Ghost. Gbogbo àwa tá a wá bí náà, lórúkọ Jésù, wà ní dúró ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni wa. Àwọn tó ń pè wá gangan gangan gangan, wọn ní ṣàìsàn mọ́ wa lọ́wọ́. Tọmọ tọkọ táyà tí wọ́n ń bless gbogbo èèyàn bí eléyìí. Àwọn oore ọ̀fẹ́ tí Ọlọ́run kì í fojú fò lélẹ̀. Bí Olúwa ti ń bẹ, yóò máa gbé ìrúbọ yìí síwájú ara rẹ̀, yóò sì máa bùkún Mákindé àti aya wọn àti ìdílé wọn. Oore ọ̀fẹ́ èyí tí Joseph ní tí a fi jẹ premier ní Íjíbítì, èyí tó jù bẹ́ẹ̀ ni a fún Ọ̀nàrẹ́bù Mákindé. Bí èmi bá jẹ́ ọmọ àwọn wòlíì, Olúwa yóò tún ṣe lẹ́ẹ̀kan sí i. Àjẹ́ kan ò ní lè borí. Oṣó kan ò ní lè borí. Èmèrè kan ò ní lè borí. Ẹlẹ́bọ lóògùn kan ò ní lè borí. Torí Bíbélì wípé ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ẹsẹ̀ omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ̀yin ẹnu ọ̀nà, ancient doors, lift up your head. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà ní ìlú Oǹdó àti gbogbo environment Ondo State. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá. Ta lọ́ba ògo yìí? Olúwa tó le, tó le, tó le, tó le. Olúwa tó ní agbára. Àní, ẹ gbé orí yín sókè, kí a sì gbé yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ọba ògo kó wọnú ilé wá. Ta lọ́ba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí, bí kò ṣe pé ó dúró títí láéláé. Bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn tirẹ̀ ká láti ìsinsìnyí lọ àti títí láéláé. Bí àwọn tó yà sípa ọ̀nà wíwọ́ wọn, Bíbélì wípé Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àlàáfíà àti ìlépa Mákindé yóò wá sí ìmúṣẹ tí ẹnikẹ́ni kò sì ní lè disturb. Ẹni Ọlọ́run àwọn ọmọ ogun tí ò jẹ́ kí ẹ̀mí rẹ̀ lọ níjọ́sí, agbára Ọlọ́run yẹn ṣe bẹ láàyè. Kò sẹ́ni tó ń ṣerú wọ̀nyí tí ojú Ọlọ́run kò ní wà lára rẹ̀. Olúwa ni olùṣọ́ àgùntàn rẹ, ìwọ kì yóò ṣe aláìní. Ó mú ọ dùbúlẹ̀ sí pápá oko tútù, ó tu ọkàn rẹ lára, ó mú ọ lọ sípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí o tilẹ̀ rìn láàrin àfonífojì, Mákindé, láàrin òjìji ikú, ìwọ kì yóò bẹ̀rù ibi kan nítorí pé ọ̀gọ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ó tù Ṣe ìyanu tí ó fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán nínú dùrúwúrà.
Ṣe ẹgbẹ́ aleluya 12 kó lè sọ gbiná dànù báyìí. Ó yá. Mi ò gbọ́. Hallelujah, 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 hallelujah. Bẹ́ẹ̀ni, àwọn irú ọrẹ wọ̀nyí ni Ọlọ́run kì í fojú fò. Nígbà tí ogun bá le tán, yóò kàn tí ọrẹ yẹn síwájú. Lágbájá sí wa, lágbájá sí wa, ẹ̀yin bí ọjọ́ ìwà mìíràn.